Hallelujah. A ó gba Bíbélì láàyè láti ṣàlàyé ìbéèrè yìí fún wa, ìyẹn ni pé láti dáhùn ìbéèrè yìí fún wa. Lóòótọ́, ààyè ò gbà wá púpọ̀ láti dáhùn ìbéèrè yìí nínú ẹ̀kọ́ yìí àti nínú ìdáhùn yìí, ṣùgbọ́n a ó gbìyànjú láti sọ nípa àwọn ẹsẹ̀ Bíbélì tó ní í ṣe pẹ̀lú ìbéèrè yìí, nítorí pé ìbéèrè kíbéèrè tá a bá ní nínú Bíbélì, nǹkan tó yẹ kó jẹ́ ìhùwàsí wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, òun náà ni wípé à ń lọ sínú Bíbélì láti lọ wá ìdáhùn sí ìbéèrè yẹn. Ìyẹn ni wípé à ń lọ wo nǹkan tí Bíbélì sọ nípa ohun tí à ń béèrè. Tá a bá wò ó dáadáa, ẹni tó béèrè ìbéèrè yìí ó sọ fún wa wípé ṣé Ọlọ́run ṣàṣìṣe ni? Kí ló tẹ́ pé Jésù Kristi tó wá wá láti wá kú fún wa? A rí i pé nǹkan tó ṣẹlẹ̀ òun ni wípé kò ń ṣe pé Ọlọ́run ṣàṣìṣe. Òfin Mósè kí tiẹ̀ nípa bámbárì ẹ̀ gan. Tá a bá rò wípé bóyá òfin Mósè ó jẹ́ òfin tó jẹ́ wípé ó lè ràn wá lọ́wọ́ láti gbé ìgbésí ayé mímọ́ tàbí láti má dẹ́ṣẹ̀ ni, a jẹ́ pé à ń tanra wa jẹ ni. Gẹ́gẹ́ bí Jacob ṣe sọ fún wa nínú ẹ̀písítẹ́lì rẹ̀, ó ní wípé ẹni tó bá tẹ̀lé gbogbo òfin, gbogbo ìlànà òfin kọ̀ọ̀kan, ṣùgbọ́n tó bá yẹ pé ó rú ẹyọ kan nínú ẹ̀, ó ní pé ó jẹ̀bi gbogbo ẹ̀. Kí nìdí ẹ̀? Òun náà ni wípé òfin ó jẹ́ ọ̀nà tí Ọlọ́run ń gbà láti sọ fún àwọn ènìyàn nígbà yẹn wípé kò sí bí wọ́n ṣe tiraka tó, kò sí bí wọ́n ṣe gbìyànjú tó, tó jẹ́ wípé wọ́n lè tẹ́ òun lọ́rùn, tó jẹ́ wípé bóyá iṣẹ́ òfin tí wọ́n ó ṣe yóò tẹ́ òun lọ́rùn. Tá a bá tiẹ̀ rò wípé bóyá èèyàn tiẹ̀ lè pa gbogbo òfin yẹn gan-an mọ́, à ń tan ara wa jẹ ni. Ìdí ẹ̀ òun ni wípé ọ̀pọ̀lọpọ̀ wa ń gbà mìíràn a máa ń rò wípé bóyá tá a bá sọ pé òfin Mósè, wípé à ń sọ̀rọ̀ nípa òfin mẹ́wàá tí Mósè fún àwọn ọmọ Ísírẹ́lì nínú ìwé Ẹ́kísódù orí 20 yẹn, kò tán síbẹ̀ rárá àti rárá. Tá a bá tiẹ̀ kà lẹ́yìn Ẹ́kísódù orí 20 yẹn, tá a bá ka gbogbo ìwé Ẹ́kísódù, tá a bá ka ìwé Léfítíkù, tá a bá ka ìwé Númérì àti ìwé Deuteronomy, oríṣiríṣi àwọn ìlànà ni Mósè tún gbé kalẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì. Ó tiẹ̀ pọ̀ débi wípé wọn ò tiẹ̀ lè rántí ẹ̀ tán, débi wípé wọ́n wà máa sọ wípé bóyá àwọn ó ṣe gbogbo ẹ̀ rárá àti rárá. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ẹlẹ́kọ̀ọ́ ìjìnlẹ̀ Bíbélì tí wọ́n ń pè ní theologian, wọ́n tiẹ̀ fi yé wa, wọ́n sọ wípé ó ju 600 ìlànà lọ tí Mósè fi sílẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì. Tá a bá kà lẹ́yọ kọ̀ọ̀kan, yẹn ni pé ó ju 600 lọ. Tá a bá kà lẹ́yọ kọ̀ọ̀kan, báwo lèèyàn ó sì wá rántí gbogbo ẹ̀ débi wípé yóò tiẹ̀ wá ṣe gbogbo ẹ̀ gan? Jacob yìí sọ wípé ẹni tó bá wá rú ẹyọ kan nú ẹ̀, ó ti jẹ̀bi gbogbo ẹ̀. Kí ni ìtumọ̀ ẹ̀? Òun ni wípé ó ní ọ̀nà láti lè sọ fún wa, láti lè jẹ́ kí a mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ àyọrísí wà fún ẹ̀ṣẹ̀. Ìyẹn ni wípé téèyàn bá ń ṣẹ̀, wípé àyọrísí wà. Bíbélì sọ fún wa wípé ikú ni èrè ẹ̀ṣẹ̀, gẹ́gẹ́ bí ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 23 yẹn sọ fún wa. Ṣùgbọ́n òfin yẹn ó wà láti lè sọ fún wa wípé kò sí bí a ṣe tiraka tó, kò sí bá a ṣe gbìyànjú tó, kò sí bá a ṣe ṣe làálàá tó, kò sí bá a ṣe lè tẹ́ Ọlọ́run lọ́rùn nípa ìwà àti ìṣesí wa. A ó nílò oore ọ̀fẹ́ Ọlọ́run, a ó nílò ìṣeun àti àánú Ọlọ́run ká tó lè di olódodo níwájú rẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé Jésù Kristi wá láti wá kú fún wa. A ó sì rí wípé nínú àwọn ìlànà àti òfin àti ìsọ àsọtẹ́lẹ̀ tó wà nínú àwọn ìwé Mósè gan, a lè rí kà ń bẹ̀ nípa bí Mósè bó ṣe ń sọ nípa pé Jésù Kristi gan ó wá. Lóòótọ́ lóòótọ́ a lè kàwé rẹ̀ kárí pé wọ́n kọrúkọ Jésù Kristi sí, ṣùgbọ́n nínú àwọn nǹkan tó sọ tẹ́lẹ̀, nítorí àsọtẹ́lẹ̀ ó dàbí ọ̀rọ̀ bí òwe bí òwe, bí àdìtú, bí ọ̀rọ̀ ìjìnlẹ̀ ni àsọtẹ́lẹ̀ rí. Nítorí náà ó ti sọ àsọtẹ́lẹ̀ nípa wípé olùgbàlà yóò wá. Ìdí ẹ̀ nìyẹn tí ó yẹ pé Jésù Kristi tó fi sọ fún àwọn ọmọ Ísírẹ́lì nígbà yẹn, ó ní wípé tó bá jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ lẹ gbàgbọ́ nínú Mósè, wípé ẹ ó gbàgbọ́ nínú mi nítorí pé ó kọ̀rọ̀ nípa mi. Inú sì bí wọn nítorí pé wọ́n mọ̀ pé Mósè ò dárúkọ Jésù Kristi lóòótọ́, ṣùgbọ́n tá a bá wò dáadáa pẹ̀lú bí ẹ̀mí Ọlọ́run bó ṣe ń túmọ̀ ọ̀rọ̀ rẹ̀ fún onígbàgbọ́, a ó rí wípé lóòótọ́ lóòótọ́ Mósè sọ nípa ẹ̀ṣẹ̀ Jésù Kristi, nípa Jésù Kristi. Ìdí ẹ̀ gan nìyẹn tó fà tó yẹ pé Jésù Kristi gan fúnra rẹ̀, òun náà sọ nínú ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 17, ó sọ, ó ní pé èmi kò wá láti wá pa òfin run, ó ní ṣùgbọ́n mo wá mú ṣẹ. Ìyẹn ni pé Jésù Kristi ó ní ìmúṣẹ Àwọn òfin yẹn, ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣi ẹsẹ̀ Bíbélì yẹn kà tí wọ́n rò wípé bóyá nǹkan tí Jésù Kristi sọ òun ni wípé òun wá láti wá tẹ̀lé àwọn òfin ẹlẹ́yọ kọ̀ọ̀kan. Kò rí bẹ́ẹ̀ rárá àti rárá. Ó sọ pé òun wá mú ṣẹ ni, nítorí pé nínú orí Bíbélì kan yẹn náà, ní inú ìwé Mátíù yẹn kan náà, oríṣiríṣi gbólóhùn ló wà níbẹ̀ tó yẹ pé Jésù Kristi ó dàbí ìgbà wípé ó fẹ́ yí òfin Mósè padà gan, nítorí pé yóò sọ wípé ẹ ti gbọ́ bí a ti sọ ní fún àwọn ará ìgbàanì pé báyìí báyìí báyìí. Á ní pé ṣùgbọ́n èmi sọ fún yín. Kò sọ wípé Mósè sọ báyìí, nítorí tí Mósè sọ yìí o, ẹ jẹ́ ká wá máa tẹ̀lé nǹkan tí Mósè sọ yìí. Kò sọ bẹ́ẹ̀. Ó ní ṣùgbọ́n èmi sọ fún yín. Ìyẹn ni wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà Jésù Kristi gan ló fi ìfẹ̀yìntì fún òfin Mósè, ló ṣàfẹ̀yìntì fún òfin Mósè. Kò ń ṣàwàlà ṣàfẹ̀yìntì fún òfin Mósè, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wà báyẹn tó yẹ pé wọ́n ti máa ń bá mi sọ̀rọ̀ tí máa ń ṣẹ̀kọ́ Bíbélì wípé ẹ̀yin ò gbàgbọ́ nínú Mósè ni. Kò ń ṣe pé àgbàgbọ́ nínú òfin Mósè, ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé Jésù Kristi ó ní ìmúṣẹ àwọn àsọtẹ́lẹ̀ tó ti lọ ṣáájú nínú Bíbélì. Inú ẹ̀kọ́ kan wà tó jẹ́ wípé a ti ṣe gbogbo àwọn àlàyé tá a ti ṣe àtúpalẹ̀ rẹ̀ dáadáa. Tá a bá lọ sí orí wẹ́bsáìtì wa www.ìdánilẹ́kọ̀ọ́bíbélì.org, a ó rí àwọn oríṣiríṣi àwọn ẹ̀kọ́ tí a ti ṣe nípa nǹkan tí à ń sọ yìí. Inú àwọn ẹ̀kọ́ tá a ti ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́, pàápàá jùlọ àkórí ẹ̀kọ́ tá à ń pè ní bí a ṣe ń ṣe ìtumọ̀ Bíbélì. Tá a bá lọ síbẹ̀, tá a bá lọ download ẹ̀, tá a bá bẹ̀rẹ̀ sí í gbọ́ àwọn ẹ̀kọ́ yẹn, oríṣiríṣi abala ni a pín àwọn ẹ̀kọ́ yẹn sí, tó jẹ́ pé a farabalẹ̀ láti ṣàlàyé ẹ̀ lẹ́sẹẹsẹ, tá a farabalẹ̀ láti ṣe àtúpalẹ̀ rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ nípa ohun tí abala Bíbélì kọ̀ọ̀kan bí a ṣe ń ṣe ìtumọ̀ rẹ̀, bí ó ṣe yé wa dáadáa, tó jẹ́ pé Bíbélì ò ní máa dàbí àpé bóyá ó tako ara wọn. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ wà tó jẹ́ pé ó máa ń nira fún wọn láti ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run fún àwọn tí òun bá ṣe onígbàgbọ́, nítorí pé wọ́n á bẹ̀rẹ̀ sí mú oríṣiríṣi àwọn ẹsẹ̀, wọ́n á máa ṣe oríṣiríṣi àwọn àmúlùmọ́là láti sọ wípé ẹsẹ̀ eléyìí tako eléyìí, ẹsẹ̀ tó ń tako eléyìí, nítorí wípé wọn ò mọ̀ bí wọ́n ṣe ń ṣe ìtumọ̀ Bíbélì. Wọn ò mọ̀ wípé àwọn ọ̀rọ̀ Ọlọ́run ò lè tako rárá àti rárá. Ṣùgbọ́n tá a bá mọ̀ bí wọ́n ṣe ń ṣe ìtumọ̀ oríṣiríṣi abala kọ̀ọ̀kan tó wà nínú Bíbélì, a ó rí wípé a máa dàbí ìyá pé bóyá ọ̀rọ̀ yẹn gan ò ní ìtumọ̀ ní sí wa ni, tàbí kó dàbí pé bóyá ó takora. Kò rí bẹ́ẹ̀ rárá. Nítorí náà ẹ jẹ́ ká lọ sí orí wẹ́bsáìtì wa láti lọ download àwọn ẹ̀kọ́ yẹn. Ọ̀fẹ́ ni. Ẹ jẹ́ á lọ download ẹ̀ ká sì gbọ́ dáadáa. Àdúrà mi ni wípé Jésù Kristi á fún wa ní òye tó péye, á jẹ́ kí ẹsẹ̀ wa rinlẹ̀. Ọ̀rọ̀ náà tí a sì ń gbọ́ yóò yí ayé wa padà lórúkọ Jésù.
Fún ìbéèrè, tí ẹ bá fẹ́ràn láti máa gba ìdánilẹ́kọ̀ọ́ olójoojúmọ́, Bíbélì àjùmọ̀kà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tàbí tí Ọlọ́run bá fi sí yín lọ́kàn láti ràn wá lọ́wọ́, ẹ ránṣẹ́ sí wa lórí aago 0702 517 1024, 0702 517 1024.